Wọ́n ní kí lè wu tí ń bẹ nínú káwọn fẹ́ ẹni tí èsì alùsùnà lóbìnrin àbí lọ́kùnrin. Àìwú ńlá wà ń bẹ, nítorí pé ìwọ ti mọ̀ pé ẹni tó fẹ́ fẹ́ yàwó àbí tó fẹ́ fẹ́ lọ́kọ yìí kìí ṣe alùsùnà. Ìwọ ò sì ní tìtorí ọfẹ́ kọ àbọ̀ fẹ́yàwó kọ́ pa súnà rẹ tì. Báwo ló ti ṣe máa mójútó súnà nígbà tẹ́nìkejì rẹ tako súnà tí gbé yín papọ̀ wọ̀? Kò ní wọ̀. Gbogbo ètò bá ti fẹ́ ṣe yọ sọ pé o tún gbé dénú o, mo ti sọ pé mi faramọ́ súnà yìí o, má gbé súnà yìí wọlé tèmi o. Tó bá sì jẹ́ pé ìyàwó òun ló bá tako súnà, yóò pẹ́ tó gbé súnà dénú o, ọkọ lèmi wá ní kò sí tọ́ka mi pẹ̀lú súnà yín o. Tó bá ya ìgbéyàn ò ní padà wọ̀ ma, ẹ rí i pé tútú kánà ni wọ́n padà kẹ́yìn rẹ̀. So nítorí di eléyìí, wá alùsùnà kò fẹ́ níyàwó, wá ahlùsùnà kò fẹ́ lọ́kọ. Tó bá jẹ́ pé ìyàwó tó fẹ́yìn oní bídíà bá ní, àmọ́ bídíà rẹ̀ kò sọ di káfìrà, kò sọ di kèfèrí, ó sì wà nípò pé mùsùlùmá náà ni, àmọ́ tí ń ṣe bídíà, ó sì sẹ́pẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ kíwo obìnrin kó wá fẹ́ ọkọ oníbídíà. Pàápàá jùlọ tó bá pè wọ ọkùnrin tó fẹ́ obìnrin tí ń ṣe bídíà tí ó sọ di káfìrà yẹn, ó nípalẹ̀mọ́ yí pé inṣàlá inṣàlá ó tún ṣe tó náà fi máa ṣe súnà. Ọ̀dà bẹ́ẹ̀, nítorí pé tí ẹ bá tún kọ̀ láti máa fẹ́ ru wọn náà, tẹ́ ẹ sọ pé alùsúnà nìkan lẹ̀ ń wá, ó ṣeé ṣe kí iye òǹkà àwọn obìnrin tó ti jẹ́ alùsúnà kọ́mọ́ tó iye òǹkà àwọn ọkùnrin títí ṣe súnà. Talẹ́ wàá máa fẹ́ yàwó. Torí di eléyìí, púpọ̀ nínú àwọn obìnrin náà tó da alùsúnà lónìí, tó alùsúnà ni wọ́n tẹ́lẹ̀ ni. Tí báwọn ọkọ ni Allah ló ń sábàbí tó ń ti pé a lè má tún rí àtòdìjẹ rẹ̀ náà. Ó wà nínú àwọn ọkùnrin tí èsì alùsúnà tó pé ìyàwó ni Allah ló ń sábàbí tọkọ fi di alùsúnà. Àmọ́rú eléyìí lè má pọ̀ lọ títí. Torí ẹ̀ kẹ́ ẹ fẹ́ obìnrin tó ẹ pọ́ ní bídíà ni, àmọ́ bídíà ò tí ì sọ di káfìrà, pẹ̀lú ìpinnu pé inṣàlá á gbìyànjú tí ó fi máa ṣe súnà. Ọ̀dà iná ni ẹ̀yin náà kíyèsí. Ó rí i pé tó bá ti fẹ́ fẹ́ ru obìnrin báwọn, táwọn bàbá rẹ̀ ṣe alùsùnà tá ń ṣe bídíà tí ó sọ wọn di káfìrì, wọ́n sọ pé àwọn fẹ́ fọmọ fún alùsùnà. Torí pé kí ni wọ́n mọ̀ pé bọ́pẹ́ bọ́yá ẹ̀sìn ọkọ náà nìyàwó padà sí. Tó irú àwọn eléyìí kẹfẹ́ wọn, ẹ wàá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi mú wọn, kì í ṣe pé líle líle líle, torí pé níta bá fẹ́ sọ̀mú kì í bàjẹ́. Anabi sallallahu alayhi wa sallam ó ní inna rifqa la yakunu fi shay'in illa zana wala yunza'u min shay'in illa shana. Anabi ní ìṣe pẹ̀lẹ́ kì í wà lára nǹkan kan àfi kó ṣe ní ọ̀ṣọ́, wọn kì í yọ kúrò lára nǹkan kan àfi kó sọ di òbúrẹ́wà. Púpọ̀ nínú wa la máa ń tọ́ da, la sì wà lórí ẹ̀sìn tó dáa, ṣùgbọ́n àmọ̀nà tá a fi lè pẹ̀lú míì sórí ẹ̀sìn tó dáa, aburú ńlá lélẹ́yìí. Líle líle burúkú bí ojú ẹja yóò lé kókó níbi akó òkúta, bí wọ́n sì gbà lọ́wọ́ rẹ̀. Fabima rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ìkẹ́ Olúwa tó ṣe fún ọ lójú kọ́ lẹ̀ fún wa, tó bá lọ jẹ́ òkúròrò aláyàkókò nàkí, gbogbo wọn sàkó lọ́dọ̀ rẹ̀ ni. Anabi gan níta sì fẹ́ gbà lọ́dọ̀ anabi pọ̀, kí aláfẹ́ gbà lọ́wọ́ kúrúntù tiẹ̀, kí ló ní tó fẹ́ fún wa? O tún wá lọ lé ebẹ́ nu ká túká ni. Torí ẹ̀yàwó tó fẹ́yìn, Allah ti ní kó rí fẹ́ àti túnṣe kúrò lórí bó ti ṣe wà tí ò dáa wá sí orí bí wọ́n ṣe wà tó dáa, ó rọrùn tó bá ti fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ mu. Bẹ́ẹ̀ ló ṣe rí i pé lọ́jọ́ kan kìí ṣe pé náà gba súnà lásán, yóò tún padà dẹni tí ń pè yàn lọ sídìí súnà yìí. Eléyìí ò jẹba.